Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ voice note yìí. Tẹ́ bá ti gbọ́ voice note yìí tán, màá wá sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́.
Sitting room ọ̀dọ̀ wọn, ó máa ń rán àwọn aṣọ, fashion designer ni. So ó ní bó ṣe rán aṣọ tán ní ìrọ̀lẹ́ ọjọ́ yẹn, ó ló lọ wẹ̀. Ó ní bó ṣe wẹ̀ tán, ó ní ó ti múra láti bedroom náà, ó ti wọ pant, ó ti wọ bra láti bedroom, ó kàn ro aṣọ máyà. Ó ní bó ṣe wọ wẹ̀ tán tó fẹ́ máa para pé òun wá ní kóun jáde síta. Pé bó ṣe ní kó jáde, ó ní bó ṣe tilẹ̀kùn entrance ọ̀dọ̀ wọn nìyẹn. Bó ṣe wọ́ òun mọ́ra nìyẹn. Ó ní bó ṣe fọwọ́ ra òun lára, ló bọ́ ṣòkòtò nídìí òun, ló ń fọwọ́ ra okó òun, ló gbóhùn sórí bẹ́ẹ̀dì, ló bá jókòó lóun lórí, ló wá ń lọ sókè, òun lọ sódò. Ó ló fẹ́ lò tó 30 minutes lórí òun. Ó ló fẹ́ lò tó 30 minutes lórí òun. Onígbà tó ṣe tán, bó ń ṣe then ìgbà yẹn dẹ̀, ìgbà tí issue yẹn ṣẹlẹ̀, a ṣì wà nínú compound kan náà, but èmi ò sí around, mo travel gbà yẹn. Ó ní bó ṣe ṣe tán, ló bá dìde lórí òun, ó lóun wá jáde kúrò ní ọ̀dọ̀ wọn, òun wọnú yàrá ọ̀dọ̀ wa lọ, òun lọ wẹ̀. Then láti lálẹ́ ọjọ́ yẹn, òun ò jáde mọ́ tílẹ̀ ọjọ́ kejì fi mọ́. Ṣé get? Òun ò jáde mọ́ tílẹ̀ ọjọ́ kejì ṣe mọ́. Ó wá nígbà tó wá dà ọjọ́ kejì, òun kí wọn, òun kí girl yẹn, òun kí mummy ẹ̀. Ṣé get? Ó lóun kí girl yẹn, òun kí mummy ẹ̀. Ó nígbà tí mummy ẹ̀ tún lọ tán láàárọ̀, ó ní ìgbà tí mummy ẹ̀ wá jáde tán láàárọ̀ ọjọ́ yẹn, ó ní girl yẹn tún wá bá wọn pé ṣé òun gbádùn kíní àná. Ó ní ó tún ṣe nǹkan tó ṣe lánàá yẹn, ó ló tún ṣe fóònù náà bákan náà. Ó nígbà tó wá ṣe tán, tóun wá fẹ́ jáde, wá pé òun pé kóun má bínú, pé kíní yẹn kàn kóun kiri ni, pé kóun má sọ fún èèyàn o. Ṣé get? Ó wá ní láti ọjọ́ yẹn, kò gbé kíní yẹn sójú. Nígbà míì gan táwọn bá jọ ń wo fídíò, táwọn bá ń wo fíìmù lórí fóònù, ó tó bá débi tó ti fẹ́ kiss, ó ní ó máa ní kóun gbójú sọ̀hún pé ọmọ kékeré gbọ́dọ̀ máa wò. Ṣé get? Ó ní ọmọ kékeré, ó ṣàjẹ́wọ́ fún mi, ó record gbogbo bí ọmọ yẹn ṣe ń make convention, mo record ẹ̀ sórí fóònù yẹn. So then ṣé ẹ rántí pé mo sọ fún yín pé ìjọ́ tí mo fẹ́ lọ drop ẹ̀, tí mo ní mo lálàá mọ́jú, tí mo sọ fún nínú mọ́tò, tí mo fẹ́ lọ drop ẹ̀ yẹn, àtijọ́ yẹn lọ́mọ yẹn ó ti fún mi distance, kò ti wá sílé ọ̀dọ̀ mi mọ́. Tí máa message ẹ̀ gan, kò ní reply. So àgbà tó wá di gbọ́rọ̀ yẹn, mo wá.
Ẹ fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀, mo máa sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín. Ẹ ṣáà farabalẹ̀, torí àwọn tó máa sọ pé irọ́ ni kíní kan ọdún ọ̀rọ̀ irọ́ nìyẹn o, kò jẹ́ mí o. Tó ti yé yín, kò jẹ́ mí rárá. Mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé nǹkan ń ṣẹlẹ̀. Arákùnrin tó wá sọ̀rọ̀ yìí fún wa, tó ń send voice note yìí, wọ́n ní ìlú kan ni wọ́n ń gbé. Wọ́n ti bí ọmọkùnrin kan tí wọ́n jọ ń gbé, but time yẹn àwọn ò kí ń gbélé ní time yẹn. Ó tún wá náwọn míì nínú compound wọn tó ọmọbìnrin yẹn, wọ́n ti bímọ obìnrin tó dàgbà, wọ́n láwọn ọmọ. So ọmọ wọn obìnrin yẹn, ó wà ní higher institution, ó tún wá kọ́ṣẹ́ tailor ni. Wọ́n ní àwọn kan wò pé eléyìí lè gbọ́ tó yá, àwọn ṣàṣọ pé àwọn like ẹ̀, àwọn jọ ń fẹ́ra wọn. Wọ́n níbi táwọn ti jọ ń fẹ́ra wọn lọ, wọ́n sáré pé ọmọ àwọn ọkùnrin yẹn kò like ẹ̀, as in ó máa ń ẹ ti bí kéèyàn máa like nǹkan bẹ́ẹ̀, kéèyàn máa like nǹkan téèyàn ń ṣe. Wọ́n ní kò like pé báwọn ṣe ń fẹ́ lady yẹn náà, wọ́n rí inú wa ẹ̀. Wọ́n láwọn gbójú kúrò ńbẹ̀. Wọ́n ní wá dijọ́ kan, àwọn àti lady yẹn jọ bára àwọn wá ti kúkú ládùúgbò nílé yẹn, àwọn kó lọ síbòmíì. Ok, ìgbà táwọn sì wà nílé yẹn, àwọn àti lady yẹn jọ wá ní àjọṣepọ̀, wọ́n bá ara wọn sùn. Gẹ́ẹ̀ ìgbà tí ọmọ yẹn máa tán bá wọn sùn tán, táwọn máa lọ sínú bedroom pé káwọn lọ tọ̀ ní bedroom, wọ́n bá ọmọ yẹn ní bedroom tó ń fi nǹkan ọmọkùnrin ara ẹ̀ ṣeré. Wọ́n ní àwọn rí, àwọn ṣàgbójú kò bẹ̀, kí ló ń ṣe bẹ́ẹ̀ yẹn? Ó ní òun tọ̀ ni. Àwọn ṣáà ní pé á tètè tọ̀tàn. Ìgbà tó tọ̀tàn, àwọn bedroom, àwọn mọ̀ pé ó lọ ṣe nǹkan bẹ́ẹ̀, but àwọn ò ṣàbí àwọn kására òkìní yẹn ṣàwọ̀ lórí àwọn. Ìgbà tó yá, girl yẹn lọ fún service. Kẹ́lẹ́ mọ̀ ní girl yẹn ti wà níbi 25 years. Ó lọ fún service. Nígbà tí ó máa fi kó fẹ́ dé padà, àwọn tí kó kò nílé yẹn, àwọn ti lọ gba ilé mi. Ilé mi táwọn gbà yẹn, ó jìnnà sí school ọmọ àwọn. Àwọn rò lọ́kàn pé gbà táwọn ti ń fẹ́ lady tí ìyá ẹ̀ náà ti mọ̀, tó ti mọ̀ pé òun fẹ́ fẹ́ àwọn, àwọn lè jẹ́ kọ́mọ àwọn lọ máa sùn ní ọ̀dọ̀ wọn. Bá di weekend, a máa wá sílé. Lọ́sọ̀ pé girl náà ti gba ọmọ àwọn gẹ́gẹ́ bí ọmọ tiẹ̀ náà, because àwọn ò mọ̀ pé ìyẹn kan lè máa wà láàárín wọn. Wọ́n ní àwọn ṣáà ṣe bẹ́ẹ̀. Wọ́n ní lẹ́yìn ìgbà yẹn táwọn sáré tọmọ yẹn ṣe irú nǹkan tó ṣe yẹn, àwọn tí fi ẹ̀hẹ́n, wọ́n láwọn wá sùn, àwọn wá lálàá pé àwọn rí ọmọ àwọn lórí ẹ̀. Àwọn ní, "Ah, irú àlá wo lélẹ̀?" Àwọn á lọ́mọ àwọn ò lọ mọ́. Wọ́n lọ́jọ́ kan lady yẹn dé, bóyá dọ́dọ̀ àwọn báyìí, ó ní káwọn bá wọn tú zip aṣọ, báwọn ṣe bá tú zip aṣọ bá tó fẹ́ bọ́ra sí, ó fẹ́ bọ́ra ẹ̀ sí ìhòòhò, kó change, kó ró aṣọ, kó lè lọ lo restroom. Wọ́n ní wọ́n sọ pé, "À, ẹ jẹ́ kí ọmọ yín kó máa, kí lágbájá máa tẹ̀lé òun lọ sílé. Á dẹ̀ máa, tó bá di dọ̀la, á máa gbọ́dọ̀ òun lọ sí school, wípé ẹ̀ tó ní máa fi sanwó mọ́tò mọ́." Náà wọ́n wò pé Ó ṣe pé time ìgbà tí ó bẹ́ wù lẹ̀ ló sọ orúkọ báyìí. Wọ́n náà wá sọ pé kó má worry, wípé àwọn ti gbọ́. Ó ní àwọn ò jẹ́ kó ọmọ yẹn lọ́jọ́ náà. Wọ́n ní ìgbà tó lọ tán, ó ní ìjọ́ kan àwọn tó ká ọmọ àwọn ní bedroom tó tún ṣe nǹkan tó ṣe yẹn, àwọn á pè, àwọn ní àwọn ká ẹ̀. Kí ló náà ṣe bedroom? Wá lóun fi nǹkan ọmọkùnrin òun ṣeré. Òun fi nǹkan ọmọkùnrin yẹn ṣeré. Ibo ló ti kọ́ èyí tó ń ṣe yẹn? Àwọn díẹ̀ báwọn ṣe mú, àwọn ṣáà nà ọjọ́ yẹn. Ó ní àmọ́ ẹ̀mí àwọn ṣáà ń ṣe ọjọ́ kan, àwọn ọgbà tí ó wá dé, àwọn wá sọ fún, torí àwọn record ẹ̀ káwọn tó nà, àwọn wá sọ fún pé àbúrò ọmọ yìí ni, ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí. Ó wá sọ pé ẹ̀ẹ́n, à, ó tó wá ń bá wọn bá ọmọ yẹn wí níjọ́ náà lọ. Wọ́n ní àwọn ò tó ro nǹkan burúkú bẹ́ẹ̀ yẹn. Ó lẹ́yìn ìgbà yẹn, àwọn wá tún wá sùn ọjọ́ kan, àwọn tó wá lálàá wípé àwọn jọ sùn papọ̀. Ó wá ń fọwọ́ ra ọmọ àwọn ní ara, ọmọ àwọn fọwọ́ ra lẹ́yìn, òun náà fọwọ́ ra nǹkan ọmọkùnrin ọmọ àwọn, ó fi ń ṣeré. Wọ́n ní àwọn ṣáà lálàá yẹn, àwọn wá sọ pé àwọn jíjọ sùn papọ̀ ni. But tó dé òru yẹn ní àwọn máa lálàá ní àlá. Wọ́n ní kò béèrè pé báwo làwọn ṣe lá. Àárọ̀ ọjọ́ kejì ó fẹ́ máa lọ, àwọn ní àwọn tí ẹ pé àwọn lálàá, ó ti ẹ̀ béèrè pé báwo làwọn ṣe lá. Ó ló wá sọ pé báwo lẹ ṣe lá? Ó ní wọ́n sọ pé òun lálàá báyìí, wọ́n á sọ àlá yẹn fún wọn ní, Ọlọ́run ò ní jẹ́ o, ẹ̀mí burúkú ò ní yá òun lò. Wọ́n ní ìgbà táwọn ti sọ àlá yẹn fún, ó ti ń change wá sáwọn, kò bá wọn sọ̀rọ̀, kò wá sọ́dọ̀ àwọn mọ́, ó ti ń distance ara rẹ̀ sáwọn. Wọ́n nígbà tó jókòó làwọn kan wá wò pé nǹkan táwọn kan imagine yìí. Wọ́n náà bá ní ọmọ àwọn tí múra school jọ yẹn, bá ní pé yá lọ, lọ sínú ilé, go and kneel down. Àwọn bá mú ẹgba, àwọn mú blade, àwọn mú oríṣiríṣi nǹkan pé lẹ́ni yìí àwọn làwọn bí ẹ, táwọn bá pa ẹ́, kò sẹ́ni tó máa béèrè. Kí ni nǹkan tí, ta ló kọ ẹbí nǹkan tó ń ṣe? Wọ́n ní tó bá ṣáà jẹ́wọ́ fún àwọn pé ìjọba yìí tí ẹ̀ sí ń lé, táwọn ṣe, ó ṣáà sọ bí wọ́n ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́. Ó sọ, òun lẹ gbọ́ voice note yẹn, wọ́n ìṣẹ̀lẹ̀ kejì. Wọ́n ní àwọn wá wo lady yẹn pé ah, wípé ọ̀rọ̀ yìí kò jẹ́ wá sọ́dọ̀ àwọn, ó ti change wá sáwọn. Ọ̀pẹ báwo làwọn ṣe fẹ́ bí léèrè? Nínú àwọn wò pé àwọn máa báwọn ṣe máa bí léèrè. Ìgbà tí wọ́n máa bí léèrè, ẹ gbọ́ nǹkan tó sọ. Ẹ gbọ́ nǹkan tí arábìnrin yẹn sọ, torí wọ́n ní àwọn padà bí léèrè pé ẹ máa gbọ́.
Kí n bí ní lọ́dọ̀ mi kó wá o. Bí wọ́n ṣe bí ọ Sunday kan nìyẹn, mo ṣe lọ sí ọ̀dọ̀ wọn ní mo ní kó wọnú mọ́tò, mo jókòó sínú mọ́tò. Mo béèrè kí ló ṣẹlẹ̀, ó ń distance ara rẹ̀ fún mi, kí ni mo ṣe nǹkan kan bẹ́yẹn. Mo ṣáà rí pé ó ti ń form like pé ó ti ń form break up fún mi. It's okay. Mi ò sọ pé kó má break up pé, but mo fẹ́ bí nǹkan kan, kí ni nǹkan tó ṣe fún ọmọ mi? Mo ṣe bẹ̀rẹ̀ sí ní sunkún nìyẹn, òun ò ṣe kankan náà, ọmọ ẹ̀ ò fẹ́ kí n fẹ́ ni, ọmọ yẹn kò like òun ni, kò fẹ́ kí n fẹ́ ni, kò fẹ́ kó fẹ́ mi. Mo ṣe play nǹkan tí mo record fún ọmọ yẹn, bó ṣe bẹ̀rẹ̀ sí ní sunkún nìyẹn pé irọ́ ni, ó parọ́ mọ́ ni, ó parọ́ mọ́ ni. So nǹkan tó jẹ́ kí ní mo, ó wù mí kí n share nǹkan tó ṣẹlẹ̀ mi fún yín ni pé fídíò kan mo wò lórí TikTok tẹ́ ń ṣe, mo fídíò yín kan lórí TikTok.
So ẹ má yẹ ká lọ jìnnà jù. Ṣé ẹ ti rí báyìí? Ìwọ ẹlòmínú yín, ẹ kì í wà vigilant, ẹ kì í ṣọ́ra. Please. Àwọn obìnrin yín náà wà nù yín o. Ẹ daddy ẹ̀ ní, òun kọ́ ló bí fún o. Daddy ẹ̀ ní, ọmọ tó bí fún yàn gan-an, o gbọ́dọ̀ máa ṣọ́ra. Á tó bẹ̀rẹ̀ lè tó pé kì í ṣe òun ló bí fún. Mi ní kí ẹ máa sọ̀rọ̀ lọ́wọ́, sọ̀rọ̀ lápá, but o gbọ́dọ̀ máa kíyèsí àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan. Ọmọ tá à ń sọ yìí, ọmọkùnrin 14 years, girl yìí 25 years. Ẹ wo difference tó wà láàárín wọn. Ó jẹ́ ti kọ́ ọmọ yẹn ní kọ̀ọ̀kan jẹ́ pé ọmọ yẹn ti wọ bedroom, ó tún lọ ń fi nǹkan ọmọkùnrin ara ẹ̀ ṣeré. Wo, please share this video, like this video, comment and